Olórí Naomi Sílẹ̀kùnọlá, olórí tẹ́lẹ̀ rí fún Ọ̀ọ̀ni títí Ilé-Ifẹ̀ Naomi Sílẹ̀kùnọlá, ó kọ̀ láti jẹun ní ọgbà ẹ̀wọ̀n. Bó ṣe ń pé ọ̀sẹ̀ kan lọ tí olórí tẹ́lẹ̀ rí fún Ọ̀ọ̀ni títí Ilé-Ifẹ̀, olórí Naomi Sílẹ̀kùnọlá, tó ti wà lọ́gbà ẹ̀wọ̀n Agodi ní ìlú Ìbàdàn. Ìròyìn tó ti inú ọgbà ẹ̀wọ̀n ọ̀hún jáde ni wípé ó kọ̀ láti jẹun. Ìyá Naomi, Fúnmiláyọ̀ Ògúnṣèyí, ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ṣe pẹ̀lú àwọn oníròyìn. Ìyá olórí tẹ́lẹ̀rí náà ṣàlàyé pé Naomi ti rù púpọ̀ nínú ọgbà ẹ̀wọ̀n tó wà, bẹ́ẹ̀ ni inú rẹ̀ kò dùn, yàtọ̀ sí pé ó kọ oúnjẹ sílẹ̀ kò jẹ. Nígbà tí mo débẹ̀, ara rẹ̀ kò yá dáradára, ìrora sì wà fún un púpọ̀ nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí àwọn ògo wẹrẹ tí wọ́n fi mú sí ọgbà ẹ̀wọ̀n. Ó kọ̀ láti jẹun, mo rọ̀ ọ́ títí pé kó jẹun, kò dáhùn. Ìbànújẹ́ gba ọkàn rẹ̀ nítorí àwọn ọmọ tó kú ọ̀hún, níbi tí wọ́n sì fi sí gan pẹ̀lú kò rọ̀ ọ́ lọ́rùn rárá, gẹ́gẹ́ bí ìyá olórí tẹ́lẹ̀ rí ọ̀hún gẹ́gẹ́ bó ṣe wí.